Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ mà gbọ́ ọmọ lọ.
Bẹ́ẹ̀ ni sà. Bí mo ṣe ń bọ̀ láti church, mo wá dé ọjọ́ Òkè Àdó níbi express. Mo bá rí obìnrin tó jára sí òhò, ó dẹ̀ tún ń já ọmọ náà sí òhò. Ó wá ń gbọ́ ọmọ, orí ọmọ yẹn gan ti wú.
Ah, ẹ dìde mà, ẹ dìde dúró.
Orí ọmọ yẹn tí wọ́n wá ń jí ọmọ yẹn mọ́lẹ̀ báyìí.
Ah!
So
Ẹ dìde dúró mà, ẹ dìde dúró, ẹ dìde dúró. Ah, ẹ dìde dúró. Ìyá yìí ní àwọn ń bọ̀ láti chọ́ọ̀chì, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn wá rí obìnrin kan, ìṣe lọ jára rẹ̀ sí òhò. Bó ṣe jára rẹ̀ sí òhò, ó já ọmọ náà sí òhò, ó wá bẹ̀rẹ̀ sí ní fọ́ ọmọ mọ́lẹ̀, ó ń fọ́ ọmọ mọ́lẹ̀. Orí ọmọ ti wúlò ó tọ́. Obìnrin tó jára rẹ̀ sí òhò yẹn, òun wá dà?
A lè mú lára àwọn èèyàn fẹ́ ṣàánú mọ́.
Àwọn èèyàn fẹ́ ṣàánú mọ́.
Bẹ́ẹ̀ ni sà. Mi ìgbà tí ọmọ yẹn, mo fẹ́ gba ọmọ yẹn lọ́wọ́, wá sáré, ó sáré fònà títí express yẹn, ó sì lọ síbi kọ́lẹ́jà yẹn, ó wá jókòó, ló fẹ́ máa fún lọ́yàn. Mo ṣe jágbọ́n mọ́ lọ́wọ́ nìyẹn. Àti mo wá gbà lọ́wọ́ ẹ̀, kò sẹ́ni tó fẹ́ tẹ̀lé mi. Obìnrin kan tó tẹ̀lé mi, ó wà ń ta. Èmi àti ẹ̀ la jọ wá sí ìbà yìí.
Ẹ pọ̀ obìnrin wá, ẹ pọ̀ obìnrin wá kó mọ̀ ṣẹlẹ́rìí yín. Ó jára ẹ̀ sí òhò.
Ó já sí àwọn tó wà báyìí. Gbogbo àwọn ọkùnrin tó wà bẹ́ẹ̀, ìyàlẹ́nu fún mi pé wọn ò lè sẹ́ni tó lè mú obìnrin yẹn.
Kò sọ́kùnrin tó lè tiẹ̀ súnmọ́ báwọn.
Gbogbo wọn pọ̀, Ọkùnrin pọ̀ ń bẹ̀, wọn ò fẹ́ ṣàánú mọ́ ni. Wọ́n ní pé àánú ṣòro ṣe.
Wọ́n láàánú ṣòro ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Ọlọ́run. Ó yá, ẹ̀yin ẹ bá mi dúró báyìí ná, kí wọ́n fi po obìnrin tẹ́ ẹ jọ wà ń bẹ̀ ń wá. Ẹ ká lẹ́mọ̀ sà, ọkùnrin lọ́mọ̀ tó pọn ọmọ yìí, kí ló ṣẹlẹ̀? Hey, ọmọ Nàìjíríà, ọkùnrin ló tún pọn ọmọdé yìí o. Kí ló dé tẹ́ ẹ tún pọn ọmọ ọkùnrin? Ìyàwó yìí kọ̀ yín ni?
Ìyàwó mi ọkọ mi o, a wà ní bẹ̀rẹ̀ ní.
Baritone ní voice yìí, baritone. Ó yẹ pé kí n gbọ́.
Baritone.
Baritone. Ah, ó súnmọ́, súnmọ́ òkè, súnmọ́ òkè. Ṣúgà já. Bó o lọ ṣe jẹ́, ẹ wà ní bẹ̀rẹ̀?
A wà ní bẹ̀rẹ̀ níbi tí wọ́n ti máa ń kó owó di olómi.
Ok, lọ́wọ́ sàlẹ̀ báyìí ní gẹ̀ẹ́gẹ́ yẹn.
Ẹ, níbi 7 a wà lápá abẹ́ ìtàn kọ́ ti máa kọjú sí fírì láti máa lọ sọ́nà yẹn.
Tí ó fi máa lọ ọ̀nà chọ́ọ̀chì.
A kàn gbọ́ ee, ta ló lọ mọ́ títì, ta ló lọ mọ́ títì. Mọ́tò dẹ̀ ń bọ̀, àwọn bí mọ́tò yẹn, wọ́n tẹ bíréèkì wọ́n, àwọn èrò ti lọ gba, wọ́n ti lọ gbé ọmọ yẹn ní títì. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Wọ́n ní obìnrin yẹn tó gbé ọmọ lọ, ó dúró báyìí, wọn àti ọlọ́kadà yẹn wọ́n jọ dúró pé ṣàìdé ni ọlọ́kadà yẹn start. Obìnrin yẹn kàn ju ọmọ sí àárín títì nílé ọlọ́kadà lọ. Àwọn èrò ló gbé ọmọ yẹn bọ̀ ń gbé pé bẹ́ẹ̀ lèmi ti ń wa Ọkọ̀.
ọkọ̀.
Gbogbo àwọn èrò tó dẹ̀ mọ̀ mí, wọ́n gbé ẹ̀yin ni a gbé ọmọ yẹn lé ní Ọwọ́.
ọwọ́.
Wọ́n á gbé, kò sí nǹkan méjì tá a fẹ́ ṣe ló ká máa bọ̀ bí báyìí lọ.
Ohun àtọlọ́kadà ń sọ̀rọ̀, ó gbọ́ ọmọ lọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́kadà tí ń bá sọ̀rọ̀, òun ó sáré start, ó sá lọ.
Ìyẹn náà wà ń
Òun wá ju ọmọ sí títì, ó wá ń tẹ̀lé ọlọ́kadà ń lọ. Ìtọ́jọ wà láàrin wọn, ẹ̀ mọ̀.
Àmọ́ o.
Bóyá ọlọ́kadà fẹ́ gbé change ẹ̀ lọ ni, ẹ̀ mọ̀. Bóyá ọlọ́kadà gan lọ́lọ́mọ, ẹ̀ mọ̀.
Àmọ́.
Bóyá ọjọ́mọ gbé ni, ẹ̀ mọ̀.
Àmọ́ o.
Ah! Bóyá wọ́n lé wọn bọ̀, tọmọ pọ́kadà ni ó gbóhùn escape, tó wò pé ọlọ́kadà ti sá lọ, lòun náà ju ọmọ lẹ̀ lọ, ẹ̀ mọ̀. Ẹ kẹ̀rọ ọmọ láàrin títì ni. Ah! Kábíyèsí Ọlọ́run. Ẹ kọ́ ọmọ sáwọn èèyàn, wọn ò rí pé ẹ pọn ọmọ lóòótọ́. Ẹ́ dèé, inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀gá o, ẹ kú iṣẹ́. Orúkọ yín sà?
Orúkọ tèmi ni Olúwadámiláre Adédèjì.
Mr. Olúwadámiláre Adédèjì. So intan sọ yìí, àǹtí Yínká dà kọ́ńbọ̀ kì í ti lọlé tó ẹ bá ń gbọ́ ọmọ yìí lọ́wọ́ wọn. Ẹ Mr. Olúwadámiláre Adédèjì, ẹ ṣé gan ni o. Ọmọ tí inú ò ní kò ní dọmọ ọlọ́mọ o. Ẹ bá ń gbọ́ ọmọ lọ́wọ́ wọn, ẹ máa lọ. Ẹ kú òun bàbá àǹtí yín. Ọyá, ẹ máa bọ̀ madam. Ọmọ tí ń ké lọ́wọ́ ìyá ìbò lọ̀rọ̀ rẹ̀ ti jẹ́.
Àwọn àlòkùn Alájí.
Wàlẹ́kùn sálàm.
Àtòkè Àdó ni a ti wá.
Òkè Àdó?
Bẹ́ẹ̀ mi ṣe ẹ náà jòkè Àdó. Bẹ́ẹ̀ mi ṣe kiri ṣàìtàn àti.
Ẹgbẹ́nu sí microphone kẹ́ tó kiri ìsáì.
Bẹ́ẹ̀ mi ṣe kiri ṣàìtàn mo wá ṣe.
Dísáì.
Mo ṣe kí dísáìtàn.
Desire ẹ pè kẹ́ ẹ tó kú òǹbí lálẹ́ yìí. Apá àrùn ní lórí yín pẹ̀ kírun dáadáa yìí. Ṣé desire lẹ wá kí?
Mo ṣe kí aago 8 tán.
Láíláí, ó pe orúkọ ẹ̀, ó pe orúkọ ọ̀run akọ.
Díẹ̀ sì jọ.
Ọyẹ ẹ̀dàníyàn, ẹ̀dàníyàn pé ẹ fẹ́ kí desire. Ṣúgà padà já o. Ọ̀ya, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ mọ̀ gbọ́ ìsáì ọ̀ya.
Ìsáì.
Ẹ ìsáì ni, kò ṣe desire, láì ṣe disciple. Bẹ́ẹ̀ ṣe kí ìsáì tán.
Mo ṣe kí ìsáìtàn, so mo wá rí tí obìnrin yẹn ń sà ń já lọ, ń já lọ, ń já lọ. Aláwọ̀dà sì lèmi nù tó kí mo ti ní ìyá àbùsáyẹ̀ tẹ̀ga fún mi. Ó ní à ìyá wa yìí sì mọ́ wá nǹkan. Mo ṣe obìnrin nu ọgbẹ́ ọmọ ìdánù kò sí, ó tiẹ̀ wẹ̀wù fún tẹ́lẹ̀, òun náà wọ bàtà nà. Kí ló tẹ fi ń já lọ? Kí ló tẹ fi ń já lọ? Ẹ wá mi, ẹ wá mi, ẹ wá mi, ẹ fòun lẹ o. Àǹtẹ̀ mọ́mí òun ni ló ṣe kinní kan fún mọ́mí òun ló ṣe kinní. Mo ní à ẹ wá mi bí ẹ padà gbẹnu sí àgẹ sí máìkì, sẹ́yìn máa padà wá gbẹnu sí máìkì. Bí mo ṣe wá, mo sáré pé ó ti fònà síbi roundabout, ibi táwọn ọlọ́pàá máa dúró sí yẹn, bó ṣe ń bọ́ alẹ̀ ń hò. Ẹbẹ́ ní sẹ́mi ìyá wa yìí sì obìnrin yẹn mọ̀ ti ń bọ́ alẹ̀. Mo ní à irọ́ ni. Mo ṣe súnmọ́ nu, bó ṣe gbọ́ bó ṣe ń bọ́ra alẹ̀, ó ti bọ́ ara ẹ̀ ó gan. Ọmọ yìí náà ó ti bá sọ pé lọ́wọ́ ń yọjú síbi kíọ́sì àwọn ọlọ́pàá báyìí, ó lè aṣọ ọmọ mi ni bí ṣe ń sáré, bí ṣe ń gbọ́ ọmọ lọ. Mo ní ẹgbẹ́ bá wa mọ́bìnrin, ẹ bá wa mọ́bìnrin yìí. Kódà yìí mọ̀ pé bẹ́ẹ̀ ni yìí lọ gbọ́ ọmọ fún mi ní òbí kíní kan ni bí ọmọ ṣe dọ́wọ́ mi nù. Ká gbé kọ́kọ́ gbé lọ sí police station. Ìyẹn ráyà gbé lọ sí police station. Òkè ẹja àgídìgbò bẹ́ẹ̀ mi àtẹnu yìí bá a ṣe ń bọ̀ ni. Ó sá ti yàwé kọ̀ṣẹ́ ń tọ́ bá wa mú bọ́ ọmọ yìí, ó ti ń lé ọmọ yìí mọ́lẹ̀ títí ń gbé ọmọ yìí mọ́lẹ̀, títí ń lé ọmọ yìí mọ́lẹ̀. Mo ti gbé ọmọ lọ́wọ́ rẹ̀ nù, lèmi àti ẹni yìí fi gbé Ọmọ bọ̀ wá bíbí yìí o.
ọmọ bọ̀. Ẹ ṣeun o. Ẹ dákun o, àkùkù mo kọ ẹ báyìí.
Àmọ́ o.
Wọ́n lọ́mọbìnrin ti ya wèrè.
Ó ya wèrè.
Alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, àtẹ̀ntó ju ọmọ sójú títì ní bẹ̀rẹ̀. Lẹ́yìn méjèèjì bá lè wá bí láàárọ̀ ọ̀la, aró obìnrin nísìn ojú ẹ̀ lè ti wálẹ̀ báyìí, ara ẹ̀ lè ti já báyìí.
Náà jáná fọnú ayé rẹ̀.
Ojú ẹ̀ lè ti wálẹ̀. Ẹ máa bọ̀ lágídígbò láàárọ̀ ọ̀la. Ọmọ méjèèjì ti wà lọ́dọ̀ Oríyọmí o. Ọmọ méjèèjì ti wà lọ́dọ̀ Oríyọmí o. Bíbẹ̀ kọ́, mò ń gbé lọ sọ́fánóje ọ́fánóje òmùmínú. Àwọn ẹgbẹ́ wọn wà ń bẹ̀ tí wọ́n ń ṣe dáadáa o. Ẹ ṣe gan ni, ẹ ṣeun ìyá wa. Ọlọ́run ó dúró tí orúkọ yín mà. Ẹ Godwin.
Godwin. Godwin Chika.
Godwin Chika, thank you so much, God bless you. Àǹtí ẹ bọ́bí, ẹ̀yin náà sọ́kọ yín, àǹtí Desire.
Mrs wa mọ́mí mọ́mí.
Ah ah, farabalẹ̀ rántí orúkọ yín.
Mrs Ọlá tí wọ́n látòkè Àdó.
Ìsọlá ti ń wọ́.
Látòkè Àdó.
Látòkè Àdó. Kí lẹ́yìn tá lókè Àdó? Iṣu. Ah, ẹ ṣeun, ẹ sì bá wa mú iṣu lọ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel.